Mi Sonny Grante. Oh. Ya mi te hesi kisi saki. Ma so yu si te before you go. Lobi.
Lobo baka a di combination. U poku lobi a di combination. Spend mi Sonny a di combination. Woka fa mu ye a di combination. A sa den wan fisi u wata. Ma toko ta nyan hii beti. Ma i sa u kweli o. Ma na hii lan pesi. Mi u kon meni ya. Ma lesi no mi feni en kisi. Ma i sa u kon a kiki de nu se yo. A da wan fisi u kisi esi esi. A poti a nango. Mebe na sen fesi. Mi beti pasa ke. Soni fi na ta den denki. Mi tu mi sunya ye. Mi tu mi sunya yo. Mi tu mi sunya ye. Di mi da. Mi tu mi sunya yo. Lu wasa mu ye.
Sani mani fosu baka di mi si mi hati mati dai. I piki taki taa muyee kui we mi ke tai we no sensi daka i pikin tai lobi mi tu. We no sensi daka den muyee mesa du mi ande ti we no piki kaa taki muyee kui we mi ke libi we no dai fosu muyee we no ke dai paka u mi. We no sensi daka den muyee du mi go du mi. Mi ta denki soni fi we no piki galanti we no tide dadi daka de ma mi o tyen kwa fesi. Lobi da wan soni de ma anta booko hati ma no te tyali fasi we no mi o miti soni we no te mi o piki we no unu tu o sabi. Luku soni te mi kaba soni do mi taki. Lobi faka mi ke hopo en buta ma u fi hopo en buta liba de lanti tasi. Di soni da mi hati we no hewe mi ko taki we no kitu mani lezi ta yu le baby we no tide dadi daka we no kone na lanti ta.
Sana pe, fa den ta teli sana suti no den tyai go a balana. No den ta teli disi da no den tyai go a sana. Fa fu sei tinere manu watu ga fa den. I tu mi sunya ye mi. I tu mi sunya ye. I tu mi sunya yo mi.
En big up man like Lokote, mi promote basi, en big up no for respect the man like Toto. Hii de pe ba big up Timara fu taki hii de oto, no for respect the man like Zaminege. Original Neil, but the freedom fighter, the AK1, the fire from the world. Lil Coken ask you kone, nem self Nixon man and combination. No for respect, big up Kide, hii Bataliba promotion. A mi a seso, ya